Bye bye to jákujàku, bye bye to rédèrèdè. Ó yá, bye bye to jákujàku. Mo ní bye bye to rédèrèdè. Buhari gbẹ̀rù rẹ kó máa lọ o. Bye bye to jákujàku. Buhari, ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣàṣà. Ó yá, ẹ wí fàlejò kó lọ o, ẹ ti ṣàṣà. Ẹ ti ṣàṣàrà bàgbó. Ẹ ti ṣe Buhari bye bye. Igbó rere báyìí ń tẹ́lá kẹdùn. Buhari àrọ̀wọ́ ewé ẹ̀yìn tó bá odò oníṣàn báyìí kò bójú wẹ̀yìn máa lọ àlọ́ lámilámi ni. For those of you tẹ́ ẹ̀ ń wonder wípé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni tó dé táwọn èèyàn ń strike every time, kí ló ń fa wàhálà fún wa? Buhari, you said we will miss you. Lágbára Ọlọ́run ọba, ọlá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, a ní miss ẹ. Ẹ o, Nàìjíríà máa ń fi ọdún yin ọdún ni. Jonathan pàtó wà ń bẹ apáriwo Jonathan ìlú lé o, ó ní tóun bá lọ la máa miss wọn. Buhari dé, a miss ẹ. Buhari náà tún wá ń lọ, ó ní tóun bá lọ la máa miss wọn. Ẹlẹ́dàá wa báyìí, orí ẹlẹ́dàá wa báyìí kò ní jẹ́ ká miss ẹ títí tí Ọlọ́run máa fi gba ilẹ̀ tiwa fún wa. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì tó ní ká kó máa fi kó ẹ̀kọ́ ẹ̀ dání báyìí. Ọlọ́run máa padà dánmù yẹ ẹ̀gbẹ́ àní miss ẹ, eléri ibú ni ọ́. Nǹkan dé, nǹkan ṣẹlẹ̀. Adamu ti confess. Adamu ó ti jẹ́wọ́, Minister of Education. For those of you tẹ́ ẹ̀ wondering kí ló dé, kí ló ṣẹlẹ̀, àwọn ọmọ wa ò rí school lọ, wọ́n strike, wọ́n ṣe kíní kan, ó ti yé wa báyìí. Èmi kọ́ ni mo sọ, Adamu ló jẹ́wọ́. Mo kàn ní kí n gbé wá sétí gbẹ̀yìn Yorùbáwùyí fans ni. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ bó ṣe ń lọ láàárín ìlú, tẹ́ ń tẹ̀lé Yorùbáwùyí, tẹ́ ń gbọ́ òótọ́ ń bẹ̀, àwa máa kà jáde fún yín nínú pépà. Ẹ ráyè láti máa jókòó ti pépà, ẹ ráyè láti máa ṣe research. Èmi wà níbí láti ṣe research fún yín, and I will read it out for you guys to hear. Buhari gbà wá o. Buhari rún wa o. Ọlọ́run ló ń dájọ́ àfihàn pẹ́ran, Ọlọ́run á dájọ́ gbogbo yín. Ṣùgbọ́n mo mọ̀ pé a ní ever miss ẹ. Ẹ ṣé bàbá, ṣé Buhari. Ẹ jẹ́ nǹkan ṣe tí gbọ́ yín. Ẹ abájọ àwọn ọmọ wa ò rí school lọ, àwọn ọmọ tí wọ́n dẹ̀ lọ sílùú òyìnbó lọ kàwé. Wọ́n ní kó ṣe òfin. Ipò òfin tẹ́ ẹ ṣe yìí o, àwọn ọmọ ministers o, ọmọ governors o, kó máa kàwé Nàìjíríà. Ogun wọn bínú jọ yẹn, mo wà lórí page Yorùbáwùyí lórí YouTube. Ogun wọn bínú gba wọn gba òfin yẹn o, òfin yẹn ò lè wákì o, òfin yẹn ò lè wọlé. Àṣọ ọmọ tí wọ́n ń ṣe ẹjọ́ tó lọ́lẹ́jẹ̀ kàkà fún yín. Education Minister Mallam Adamu Adamu has disclosed that he knew nothing. I knew nothing about education sector before Buhari appointed me, Adamu. It's on Vanguard, it's on Punch, it's on all the newspapers, including TV stations. Adamu Adamu came out boldly and confessed that he knew nothing about education sector, but Buhari made him education minister. Doctor, tọ́ni kó wá rán uniform fáwọn sójà. Ṣé doctor lè rán uniform? Ṣé doctor wọn bí tí machine wà? Pàtí ìṣàbẹ̀rẹ̀. He said he knew nothing. He proceeded. He said, Education Minister Mallam Adamu Adamu, ṣe ń pa àwọn dẹ̀mùdẹ̀mù ni àwọn Mallam Adamu Adamu, ó ti yé yín, ó ti yé yín. Kò ń ṣe Ọlátúbọ̀sí. Àwọn professor oríṣiríṣi wà nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọn fi wọ́n ṣe education minister. Àwọn professor tó mọ̀ nípa education, Buhari ò appoint wọn. Ẹ máa gbọ́. Education Minister Mallam Adamu Adamu has disclosed that he was inexperienced in the education sector before President Muhammadu Buhari appointed him in 2015. 2015 ló ti wà ń bẹ̀. Adamu is who is the longest serving minister in Nigeria. Ọmọ Fúlà, ó ti yé yín, ẹ bá nǹkan sẹ́kì ń bẹ̀. Adamu, who is the longest serving minister, revealed this at a Parliamentary section with officials and head of parastatals of the ministry on Thursdays. He, however, was credited for appointing some professors of education and other good hands with the help of the officials of the Federal Ministry of Education that helped him record some success. Can you imagine? Òun ló wá gba àwọn professors tí wọ́n mọ̀ nípa education láti wá join ẹ̀ láti sọ education. That is why the education sector fi fail Nigeria. Yes, where Agbero will appoint ẹ tó lọ kọ́ nípa transportation ní school, Agbero will appoint that person. You see, that is why Nigeria is a failure. He now appointed àwọn tí wọ́n mọ̀ nípa education. Why ti president will appoint ẹni tó mọ̀ nípa well ẹjọ́ ẹ̀kọ́? Even president of Nigeria gan, primary six certificate ẹ̀ kò rí, secondary school certificate ẹ̀ kò rí, yet he is the minister of petroleum and the president of Federal Ministry of Nigeria, because Nigeria is a ministry. And the country is a ministry. Okay, I didn't know anything about the education sector when I was appointed minister except superficially, but when Buhari decided to make me minister of education, Adamu said, Buhari decided on his own to make him minister of education because kò tiẹ̀ contact àwọn tó tóun náà lọ sí school ni, kò contact àwọn tí wọ́n mọ̀ nípa ìwé kí wọ́n jọ appoint ẹ̀. He decided and he appointed him. Nothing go happen ló fi ṣe àṣé. Nothing will happen, anything happen, nothing happen. I call some people to assist me to work on a policy document on education because I was a novice in the sector. He was a novice in the sector. He is now telling us, after tí wọ́n ti bà yé education sector Nigeria jẹ́, tí wọ́n ti bà career àwọn ọmọ jẹ́, now he is now telling us pé I work in the kini kan kini, I now appointed me. You see your life. Ìwọ ìyá tó ṣe ń create fún one Nigeria, one Nigeria, this one Nigeria òkè ló máa ṣe àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ o, because education ò ní lọ sí any damn where. Na we we na dem dem. Kò sọmọ tálíkà ń bẹ, ọmọ olówó sọmọ olówó náà ni. Okay, I share my idea with them and they assisted me greatly, and I remain grateful to them for these years. He share his ideas with them. Ẹ̀rí, they assisted me greatly. Wọ́n assist ẹ̀ láti jọ kówó jẹ ni, because kí lẹ̀yin rate education Nigeria fún ẹ? ASUU strike àti oríṣiríṣi bẹ́ẹ̀, course ọdún 4 tó fọdún 10 ṣe, kí lẹ̀yin fi rate ẹ̀? Ẹ jẹ́ kí n rí ní comment section. The minister appreciated the president, who found him worthy and trusted him with such a responsibility, even when I was apparently not ready and unprepared for such act. Apparently, he was not ready and he was unprepared for the task, but Buhari imposed here. I call it imposted. Buhari imposted him sí orí àwọn tí wọ́n ka ìwé, tí wọ́n mọ ìwé, tí wọ́n fit láti wà ní Minister of Education. Aláwọn professors nílẹ̀ Yorùbá, àwọn Èkìtì, Ondo, and most of you náà lẹ tẹ̀lé onítìrí. Most of you ẹ lójú ẹ fìrí náà. Now Buhari imposted ẹni tí ò mọ̀ nípa ẹ̀, carpenter. Ó ní kí carpenter lọ ṣe operation fún olóyún. That is why Nigeria failed. He said, I was busy making recommendations and suggestions to the president on who to appoint into his cabinet in 2015. All of a sudden, he announced my name to my surprise, and that was it. We worked together till 2019. He announced his name. Àwọn ló fẹ́ gbé ní bòbò wọn ò jọ sọ́kàn announce orúkọ ẹ̀ ni. Kò sí wàhálà, ẹ continue, ọmọ Yorùbá, ẹ continue. In 2019, I approached the president and suggested that he reshuffle his cabinet because in the eyes of many, it was unusual in our society for a president to work with the same ministers For 4 years. Láti gbàtàláyé tí ń dáyé, ministers in Nigeria, 2 years náà máa ń lò. And could you believe Adamu spent 4 years, the longest serving minister? And in the 4 years, kí làwọn ọmọ yín mú bọ̀ ní education? Continue, Adamu jàre, orí ẹ pé. Buhari had graciously allowed his ministers to stay in office for 4 years, not 2 years. Ó change ẹ̀, àwọn tiẹ̀ ló wà ń bẹ̀. Ẹ̀gbá wò kí n lọ léèwé lọ́dọ̀ wọn, ẹ̀ wọ́n ń lọ léèwé. Ordinarily, ministers stay in the office for 2 years before they are reshuffled. But I know him very well, and I knew it would be difficult for him to do that. But I decided to make it easy for him by promising to bring people that will do the job better for me and others who served as ministers in the first tenure. Can you imagine? He know he failed. He know he failed already. Now he's now telling us. Lẹ́yìn tí wọ́n ti gbé billions of billions, billions of dollars tí wọ́n ti ná jẹ, tí wọ́n ò sanwó àwọn lecturers, àwọn bursar ní school, wọn sanwó wọn, tí wọ́n bà education àwọn ọmọ wa jẹ́, tí wọ́n fọ́ ọgbẹ́ lójú, is now telling us pé ẹ ọ force òun síbẹ̀ ni. You imagine that? Òun promise pé òun á tún kó àwọn minister of contract. So ó ti di contract báyìí, ó ti di contract, because ọ̀rọ̀ contract lélẹ́yìn nísìn. He now promise pé òun á tún gbé àwọn ẹlòmíì wá tó máa ṣe better than him. Okay, I promised him that I will bring him names of competent people from at least 19 northern states. He don ready o, baba. He don ready o, mama. He don ready o, baba. Ó promise Buhari pé at least, let me read it again. I promised him that I will bring him names of competent people from at least 19 northern states. Mo bóyá ẹ gbọ́ mi dáadáa. He promised to bring him competent people from 19 northern states. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Gàmbàrí. Àwọn wo ni wọ́n ń kàwé jù? Àwọn professors wọ́n kún Èkìtì, wọ́n kún Oǹdó, wọ́n kún Ọ̀yọ́, Kwara State, Àkúrẹ́, gbogbo àwọn bàbá yẹn, professors. Now he promised Buhari that he will bring. Ooru mú mi. Ooru mú mi. And they wọ́n wà bold enough that 19 different states, 19 northerners, 19 northerners. You don't even say 19 Nigerians. That is where you will know we are not one Nigeria. We are not one. He never said, "I will bring him 19 Nigerians." He said 19 northerners. Ṣé ẹ gbọ́ mi ni? Can you hear that clearly? Can you understand what he meant there? How? Nǹkan dé. So I suggested to him to drop all the ministers that worked with him in the first tenure, including me. But I knew it would be difficult for him. But to confirm that I can do the job, I gave him a name from Bauchi, whom I had expected him to replace me within the cabinet. That was how Maryam Katagum became Minister of Federal Republic. Yes. Ẹni tó kú òǹbẹ̀, a failure recommended a book for you to read in the exam hall. Just like pé o lọ ṣe exam, ó wá orí ẹnìkan tó yẹ pé ó ti ń kọ́ lọ, ó ń kọ́ ṣáà ń kọ́ ni, ó ń kọ́ ni, ó wá ná òun ń tẹ́ni yẹn ń kọ́, ó giraffe, wọ́n náà bẹ̀rẹ̀ sí ní copy ẹ̀ kalẹ̀, ó copy ẹ̀ kalẹ̀, ó copy ẹ̀ tán kalẹ̀. Lẹ́yìn tó copy ẹ̀ tán, wọ́n ní, "Pencils up, submit your paper." Everybody dìde, wọ́n fẹ́ lọ submit paper. English class, exam English class lẹ ṣe o. Ó máa funny sí ẹ, wọ́n yẹ kó funny question ni. Mo kàn fẹ́ gba èsì ẹ ní comment section ni. Ẹ lọ ṣe English examination.
You copy somebody tó wà níwájú àbí someone tó wà níwájú ẹ̀. Ẹ fẹ́ lọ submit paper. Then on the line, ẹ fẹ́ lọ submit paper o. You now detect wípé ẹni tó copy ẹ̀, ìyàwó Goodluck Jonathan ni, Patience Jonathan ló copy ìwé ẹ̀ ní English class. Tell me, how will you feel? Ìwọ náà mọ̀ kò ti fail already. Baba Patience Jonathan, I am not trying to mock you. I am just asking my fans you. What if you and them meet for class una do English examination and they copy your script? They copy the answers on your exam paper. They write am down, they come detect say na you dem copy. Olodo don bring olodo for us. Education sector will continue to fail. Yes. Because Mariam tán gbé wá, kí ló read in school? Did she know anything about education? That is why when they say Sunday Igboho is an illiterate, àwọn illiterate tó máa ń pè yàn ní illiterate. Because in sectors, everybody is literate on their field. If you are a professor, you will be a professor of something. If you are a doctor and I am a tailor, tó bá di field pé ká ṣe ká treat èèyàn ló máa jẹ́ literate, ló máa jẹ́ learned person. When you come to my shop as a tailor, you are an illiterate because you can never sew your clothes by yourself. That is why you come to me. Then I am a professor of tailoring. If you come Sunday Igboho, that's an illiterate. What he knows, you don't know. Kò sí láníhun tán, kò sí lámọ̀ tán. Tuale sir, Mr. Adamu Adamu, ẹ ṣáà máa gbádùn pẹ̀lú owó tẹ́ ti kó. Yorùbáwùyí lórúkọ mi. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Subscribe to my YouTube channel for more of this. I love you. Bye.